Alhaji wa Al-Ustaz Abdulsattar.
Lábẹ́òkúta.
Lábẹ́òkúta.
Wọ́n náà pè mí pé màmá àwọn bàbá àwọn papòdà.
Àwọn náà pe àwọn bàbá wa pé bàbá tó bí àwọn á papòdà.
Ibẹ̀ làfọ́ oníwàásí lọ.
Ibẹ̀ ni àfọ́ oníwàásí lọ.
Báwa náà bá ti wà lábẹ́òkúta, àmọ́ tí ájì wá sí ti ṣáájú.
Táwa náà bá ti wà lábẹ́òkúta, Ájì Abdulwasi Sọ̀díkì yóò fi síwájú ni.
Àwa sojúṣe wa gẹ́gẹ́ bí èèyàn máa ń jẹ ẹ̀dá ẹgbẹ́ rẹ̀ ní gbèsè, bá a ti máa jẹ Ọlọ́run náà ní gbèsè.
Àwa ṣojúṣe wa gẹ́gẹ́ bí ẹ̀dá ṣe máa ń jẹ́ Ọlọ́run gbèsè, làwa náà máa jẹ́ Ọlọ́run gbèsè. Àwa ṣojúṣe wa lẹ́ni ni.
Kò sí tí a máa ṣe lórí Islam táàjì wá sí bá gbọ́ yóò débẹ̀.
Kò sí tá a máa ṣe nínú Islam tí Ájì Abdulwasi Sọ̀díkì bá gbọ́ wọn á débẹ̀.
Àti ìyàwó rẹ̀ Ájà Hafsa.
Àtìyàwó wọn Ájà Hafsatu.
Wọ́n ṣe dáadáa sí wa lọ́hùn púpọ̀.
Wọ́n wá ṣe dáadáa fún àwọn ọba Ọlọ́run púpọ̀.
Àti wá wá pẹ̀lú òkú Ọlọ́run á wà.
Àwọn tí wọ́n wá báyìí pẹ̀lú òkú Ọlọ́run àwọn wà á.
Tí wọ́n ní ká ṣe náà làdúrà.
Ní tí wọ́n ní à ń ṣe òun náà ní àdúrà.
Gbogbo àwọn náà farabalẹ̀.
Kí ogun anáka farabalẹ̀ fọlọ́run.
Kò sí ẹni tí ò lókun lọ́rùn nù wa.
Kò sẹ́ni tó wà láyé tí olókun lọ́run nù wa.
Tọ́lá nìkan ọ̀já bọ́ ń sánmà.
Torí ẹnìkan kan ọ̀já bọ́ ń sánmà.
A sì wú lẹ́lẹ̀ bí ewé oko.
A sì wúlẹ̀ bí irúgbìn ewé oko.
A ní bàbá bàbá bàbá, a ní ìyá ìyá ìyá.
A ní bàbá bàbá bàbá, a ní ìyá ìyá ìyá.
A lẹ́bí alára ń bẹ̀.
A lẹ̀bi alára ń bẹ̀.
Àwọn súrà tí wọ́n ní ká máa ké fún òkú.
Àwọn sọ́wọ́ tí wọ́n ní ká máa ké fún òkú.
Àbí dídí Al-Qur'an.
Abódìdí Al-Qur'anu.
Àbí àwọn àsìkáàrò tó ní a ṣe.
Àwọn àsìkáàrù tó ní a máa ṣe láti Abdul Wasi.
Òun ni a ṣe díẹ̀ ń bẹ̀.
Òun láṣẹ díẹ̀ ń bẹ̀.
A sì gbọ́dọ̀ sọ àsìkò.
A sì gbọ́dọ̀ sọ àsìkò.
Gẹ́gẹ́ bí pọ́nà pọ̀ fún ẹnì kọ̀ọ̀kan wa.
Gẹ́gẹ́.